Tó ẹ kú dédé àsìkò yìí, gbogbo yòówù tẹ̀tí ní ọ̀fẹ́ àti máa wò mí, tẹ̀tí ní ọ̀fẹ́ àti máa gbọ́ mi. Fágbóhùn Abrin presenter lórúkọ tèmi ń jẹ́, aka MC Gbàbẹ́ táwọn èèyàn tún pè ní Unstoppable Presenter. Náà mo wà nílùú Ìpòbẹ́ ní ọ̀dọ̀ ìyá Ìpòbẹ́. Mo fẹ́ béèrè àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ kan lọ́dọ̀ ìyá Ìpòbẹ́ ni o. Ẹ jẹ́ àjọ débẹ̀ náà. Ìyá Ìpòbẹ́, ẹ bá ń darúkọ yín fáwọn èèyàn.
Ẹ káàsán, ṣáńkó kan. Orúkọ tèmi ni Ìyá Ìpòbẹ́ yóò gbómọ̀ tí Ìpòbẹ́ lè kó pé méjì.
Gbólóhùn kan wà tẹ̀ mọ́ ń sọ, "Jean kò comprend, Jean kò comprend." Gbólóhùn yẹn gangan mo fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀. Kí ló fà á tẹ́ fi bẹ̀rẹ̀ sí ní lo "Jean kò comprend"? Kí ló mú gbólóhùn "Jean kò comprend" yẹn, kí ló mú wá?
Ń yóò mú Jean kò comprend wa kò pọ̀, wọ́n sì ní kò tọ́jú. Ó ti ní ìgbà kan kwa mo máa èmi ti máa ń ṣe TikTok tipẹ́, mo ti máa ń dààmú. Wọ́n bá wo fídíò yẹn, wọ́n bá rí rẹ̀, wọ́n mọ̀ kálí kò ṣe ọ́ ni. Mo lè fi gbogbo owó ọjọ́ ayé mi fúnra mo láti máa fi ṣe try láti fẹ́ jẹ́ nǹkan lé ire ápùn kẹ̀sù pé àwa ẹ̀. Gbogbo ẹ̀ máa ń ṣe ṣá, kì bọ́ sí gbogbo ẹ̀ ṣá, mo sá máa ń try kì jọ́ mo lè gbé mi fowó ra mọ́. Ó wá dìjọ́ kan, mò ń wo àwẹ̀ àṣe ọdún àwẹ̀ kọjá, ó jọ ọdún iléyá kọjá, ó náà mọ̀ kàn ìmọ̀lẹ́ lọ́mọ náà. Dìsí nínú ọdún náà, èmi náà ṣọmọ yìí kò múra, kò ṣe kankan. Àwọn yòókù wọṣọ, wọn ṣe gbogbo ẹ̀. Ó wá di kẹ́yìn náà pé àwọn yòókù sọ ọ̀sà àfùkà bukali nínú àwẹ̀, kò múra, kò ṣe nǹkan. Ló wá kò ṣe statue a máa ṣe ká máa ṣe fọkàlẹ̀ kálá Jean ó kò comprend òun kan ṣẹlẹ̀ ní Ìpòbẹ́ níbí kò yóò Jean jẹ́ náà kò yóò kó déyé ọmọ ṣe ó wọṣọ, kò wọṣọ, kí ló kan nìkan yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ Jean jẹ́ náà kò yóò statue yẹn. Wọ́n sọ ẹ kò lè ṣẹ́jú 5 yé mi gbọ́ tán ti nà yémi sì èmi wá gbólóhùn yóò pé kwa.
Tó sọnù ẹ̀.
Yóò sọ nínú ẹ̀yìn èkìní náà, ó jẹ́ yémi àpèsè láṣà lóyìnbó mo fẹ́ ó dògbà mi. Mi bá fẹ́ sọ̀rọ̀ kan fóònù lásán àsìkò náà, Jean kò comprend bẹ́ẹ̀ gbàgbéjà ẹ̀ Jean kò títí bóyá ló mọ̀ mi ṣe wá ní fídíò kan yé mọ̀ ọkọ̀ ṣe nínú bá wo fídíò náà dáadáa ti pẹ́ nípa àwọn yẹn wọ́n ṣe ọ̀kan gbọ̀kọ̀lọ́kọ̀ kálí kan fẹ́ ṣe kinní kan ni mo ṣe fẹ́ sì ṣe Jean kò comprend ṣe náà ni mo lò kàn fún ṣe mí kọ́kọ́ náà rárá lọ viral yóò wá lọ fẹ́ ó nìkan bá yé mi Jean kò comprend ṣe náà kò yé mi kinní kankan ni mo fi wá bẹ̀rẹ̀ sí ní lò títí títí di ìgbà yẹn mo wá lọ́wọ́lọ́wọ́ yìí.
Ẹ ṣé gbogbo ẹ̀yin tí ẹnu ọ̀fẹ́ àti máa wá. Ẹ lọ́pọ̀lọpọ̀ gbalẹ̀ máa ń rí ìyá Àpòbẹ́ lórí TikTok tó máa sọ pé "Jean kò comprend". Ohun tó fà á tí ìyá Àpòbẹ́ fi máa ń sọ bẹ́ẹ̀ gangan lẹ ti gbọ́ yẹn o. Ọ̀rọ̀ tẹ́lòmíì sọ sórí status ẹ̀, òun ìyá Àpòbẹ́ gbé tó lò tó fi di ògo. Ẹ wò ó, ibi tí Ọlọ́run ọba òkè ti fẹ́ lẹ́nu kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ máa ní. Ìyá Àpòbẹ́, Jean Jean Ó pọ̀.
Kò comprend. Kò comprend. Ṣé náà kò yé mi.